Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé. Ojú tẹ̀yìn fún òní fọ́, etí tẹ̀yìn gbọ́ òní di. Lèmọ̀mú yín kan, lèmọ̀mú story ọmọ mú wa, mo fẹ́ fi kórópọ̀ ẹ̀ ṣeré díẹ̀ ni. Èsì kẹsì àbúrò èmi ò èmi bú yẹn mọ́ o, wọ́n ti ní àmọ́ bú yẹn mọ́. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ tó sọ kí n tó fún lésì, torí wọ́n ti ní Ta Ọlọ́run mọ́ bú yẹn mọ́ o, ṣùgbọ́n àwọn ò bú yẹn o. Ṣùgbọ́n táwa fẹ́ mú jáde ni pé ẹ mọ́ fi ìṣẹ̀ṣe oògùn wa mọ́ dáhùn yẹn lóhùn, kí a mọ̀ sọ pé ọmọ Saudi ni yín, aláìdó sí léyìí, ìtàláwò ṣe, ní tí Muhammadu ò ṣe, tí ò ṣe rí, ká mọ̀ fi ṣèwòsàn fáwọn èèyàn. Tá a fẹ́ fi oògùn wa ṣèwòsàn fáwọn èèyàn, ẹ jẹ́ ká yé mọ̀ pé abaláwo ní pẹ̀ ṣàfà ẹgbọ́n tó wí. Táyé fògùn Yorùbá ṣògùn sáwọn èèyàn, ẹ jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá ní yẹn sọmọ Saudi o, ẹ̀yìn sáàfà òun ṣẹ̀ṣẹ̀ nìyí, àbí ká ní pé ayé babaláwo, àbí kẹ́ ẹ pé ayé lórí ṣègùn. Ẹ mọ̀ mú àwọn nǹkan tí yóò sì nílẹ̀ Saudi, ẹ àmọ́ fi ṣèwòsàn fọmọ Yorùbá. Ẹ mọ̀ gbọ́n tí wọ́n wí kí n tó lè sọ̀rọ̀.
Tí ẹ bá ní ṣúgà, ẹ gbọ́, tó ẹ̀ diabetic, tí bá máa jẹ lá, yóò lọ fúnra rẹ̀.
Ọdún ní mọ̀ dáadáa.
Ilá kápá rẹ̀ púpọ̀.
Ó kápá ẹ̀.
Yóò suppress sugar level rẹ̀ nísìn.
Ṣé ẹ gbọ́n tí bàbá wa wí? Ẹyẹ kọ́ dáa padà sí tí àwọn bàbá tí bàbá wa yìí sọ sẹ́yìn, torí mi ẹ̀ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ bọ́ọ̀rù bẹ́ẹ̀ ni pé tá a bá ti mọ̀ yẹn wá, bóyá wá bà lórúkọ jẹ́. Mo dá ìkímọ̀ rẹ́fẹ̀rẹ́nsì téèyàn bá ti ṣe dáadáa. Bàbá yín tẹ̀pẹ́ sífù mọ̀ lù yín ni wọ́n ti kọ́kọ́ ṣe nǹkan kan tí mo sọ̀rọ̀ sí níjọ́ náà, ó wà lára àwọn tí mo fi ní kéèsì. Mo ní à wọ́n ní nílùú Ọ̀fà tá a wà yìí, Ọlọ́run ti bá padà Adébọyé lọ́fà. Mo á mú àwọn ìtàn kan wá tó bí wọn nú. Àwọn àbáwọn ní tọmọdé bá kọyà nà àgbà ó fìtàn balẹ̀ balẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ yẹn, ìlú fún àwọn ìtàn kan wá. Àwọn ìtàn yẹn ó fa controversy. Ọ̀tọ̀ ọ̀rọ̀ èmi ò sì tó àṣírí ẹnìyẹn kan, òótọ́ lèmi fẹ́ sọ. Wọ́n ní Ọlọ́run ti bá wọn padà Adébọ̀rẹ́ lọ́fà. Mo wá sọ pé èmi wà lọ́fà, federal polytechnic Ọ̀fà lèmi lọ. Àṣírí àwọn fíìmù tó ṣẹlẹ̀. Mo sì tún lọ sí pálásì Ọ̀fà, mo fi hàn yín igi tó wà ní pálásì bẹ́ẹ̀ ṣe tán fún yíká tẹ̀ ń gbé tí ń gbẹ bọ́m̀bẹ́, ó ń gbẹ bọ́m̀bẹ́ ń tiẹ̀, ń gba ń gbẹ pèsè tiẹ̀ ní igi tọ́tọ̀ tẹ̀ ń tọrọ kan bẹ́ẹ̀ ẹ ló sànú ààfin. Wọn ètò rán yín létí ìjà kan tó ṣẹlẹ̀ lọ́fà, ìjà wọn yóò tún padà ṣẹlẹ̀. Ìjà Ọ̀fà àtẹ̀yìnlé bá a ṣe fogun tá a fi fá tá a fẹ́ bọ ṣẹ́gun ẹ̀, aláwùkọ́ ló ṣẹ́gun ẹ̀. Ẹ̀yin náà lẹ́tí wá ti di dókítà ní ìsìn. Bí ẹ bá diabetic, èyí mọ̀ bí kí n sọ́nbùlò, bí ẹ bá diabetic, ilá kẹ́kọ̀ọ́ rẹ̀ pọ̀, ilá bẹ́ẹ̀ máa ń jẹ lá ọ̀gbun diabetic ni. Ilá mẹ́rin lẹ́yìn ti jẹ o. Ilá tẹ́ ẹ mẹ́nu bà ọ́, níbo lẹ ti discover àlá? Ǹjẹ́ náà Muhammadu jẹ lárí tí wọ́n ti kó láyé kò jẹ lárí? Kò sọ́mọ ìran Saudi tó jẹ lárí àbí tó wá sáfíkà. Ẹni tó lè jẹ láti wà ní Saudi lọmọ wa tó wà ní ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, àbí káàpọ̀ lọ́mọ Áfíríkà tó wà ní Saudi tó bá ọ̀dà fún ńlá ló lè jẹ lá. Ilẹ̀ tí mo wúlá Saudi ò jẹ lárí. Àwọn ìwé tí wọ́n sọ pé wọ́n ọ̀dà gan táwọn Saudi torí ilẹ̀ wọn ò wéwé láti ìlú kéréje, ìlú tó wà ní agbègbè wọn táwọn náà ti máa ọ̀dà ewé ọ̀dọ̀ wọn lọ́nà máa ọ̀dà, wọn ò jẹ lárí Saudi, ìran Saudi ò jẹ lárí. Níbo wà lẹ ti rí wòsàn pé ìlàkàpọ̀ diabetic? Ìṣẹ̀sílẹ̀ fẹ́ ròyìn ni àbí Ìsìláàmù? Ẹ̀jẹ̀ àmọ̀ torí táwọn afá ìbá máa ń sọ̀rọ̀ tí máa ń sin sọ̀rọ̀ bóyá mọ̀ òkúta lọ́n ti kú ni. Èmi kí tu ọ̀rọ̀ yín jáde sẹ́rù pé ó ti kú ni, mo sì wà láyé. Bí a ti fẹ́ mọ sọ pé ẹ mọ̀ síbẹ̀ ni pé Muhammadu lògùn gbogbo nǹkan wá. Èmi tí mo fẹ́ tà sí wà láyé yìí tí kú. Ẹ kẹ́ tí a ti fẹ́ sọ̀rọ̀ tí ò bá kíní mu, ẹ mọ̀ pé mo wà láyé, mi ò tí kú, mi ò tí kú, mo sì wà láyé. Ń jà yín, ń jà lọ́wọ́ yín. Ẹ àkọ́kọ́, ǹjẹ́ Ànábì Muhammad sàlàsàlàsàlà tó jẹ lárí? Àbá wà nìyẹn. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́yìn wá ṣe débi pé ilá kápá diabetics, ǹjẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, ǹjẹ́ Saudi ló ti wá?
Kí ló wá dé tẹ̀yìn wá fi dé agbo wáàsí táyé pé wáàsí ilé akápá diabetics wà lẹ́yìn ń ṣe, tẹ́ ẹ̀ ṣe wáàsí ní tí Kùránì kápá rẹ̀, ní tí áyàdù Kùránì kápá rẹ̀, ní tí àdìsí kápá rẹ̀, ẹ̀rí wáàsí ẹ̀ ṣe mọ́. Ẹ ti di abaláwo, ẹ ti ló ń ṣègùn, ẹ ti di ẹlẹ́bọ, wáàsí ẹ̀bọ rẹ̀ tún ti fún gbogbo ayé kó gbọ́ ní ìsìn báyìí. Ẹ sọ fún wa, ẹ sọ tí tàbá tẹ̀lé kápá rẹ̀ fún wa káwọn mùsùlùmí gbọ́. Ẹ̀sùn táyé kúlẹ̀ aláwò kúlẹ̀ àwùsù kúlíkúlí tẹ́ kó nu Kùránì kúlí sá ti pọ̀ jù, ó kálukú sáwọn mú kan jẹ ni wọ́n mú kúlí bí mi gẹ́gẹ́ nu Kùránì gẹ́ lónìí tó mú kúlí kan jẹ, ó kálukú mú kúlí jẹ nu Kùránì. Ẹ̀sùn tí kúlí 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 nu Kùránì kápá, ẹ̀sùn fún gbogbo ayé náà. Ó jẹ́ pé ògùn tí lákápá lẹ́yìn fẹ́ sọ fún gbogbo ayé. Ṣé Saudi wọ́n ti gbé lánìí? Tí a sì fẹ́ sọ̀rọ̀ ní ìjọba pé ẹ Muhammadu gbogbo wa Muhammadu ló kọ́ abáyé ṣẹlẹ̀, Muhammadu dẹ́sàtì tí ó jèwé rí tí ó jègbòrì òun lè má kọ́ wa gbogbo ẹ̀. Ààyè àsìkò ti tó tá a lára tá a pa àlà káàfà òun ṣe wá sí inú láyé pé gbogbo program bíi ọjọ́ mélòó ìfẹ́ ká yà Kùránì yín mọ́. Bẹ́ẹ̀ ni bá ti bá sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ Yorùbá mọ́, ẹ má sọ̀rọ̀ nǹkan tí a invent, nǹkan tí táyé láti discover, nǹkan tá a ní bì, ẹ má fi ìròyìn wá sí Saudi mọ́. Ẹ sọ̀rọ̀ wà sànà bí wà ní wà gidi kan mọ́ ni. Ẹ sọ̀rọ̀ wà ní gidi tànà bí ní láti fi ròyìn ànábì. Ẹ má sọ̀rọ̀ pé ètò àṣẹ kìnìkan kan, ẹ mẹ́sọ̀ kìnìkan kan, ẹ mú kìnìkan kìnìkan, ẹ dàpọ̀ mọ́ kìnìkan kìnìkan, ní tí ó sì Saudi níbo lẹ ti rí mọ̀ yẹn? Ẹ wà máa fi ìmọ̀ ìwádìí ìlànà bá tiwa, ẹ máa fi Islam gbà lẹ́yìn láti fi polówó Islam fáwọn èèyàn. Torí ìtẹ̀sán ní ìsìn tó máa gbọ́ lẹ́nu yín, wọ́n rò pé nínú Kùránì lẹ ti kà. Mo sì mọ̀ pé nílẹ̀ Saudi tó ti mú Kùránì wá, kò sí ìlà ń bẹ̀. Ní tẹ́mi kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ni pé ṣé ilá wà nílẹ̀ Saudi? Nílẹ̀ Saudi ti mú Kùránì wá, tẹ́ ti mú gbogbo tẹ́ mú ìwá, ṣé wọ́n fi ilá ṣèwòsàn bẹ̀? Táyé pé kò sí ilá nílẹ̀ Saudi tí wọ́n fi ilá ṣèwòsàn bẹ̀, adé pé ọ̀dọ̀ àwọn bàbá wa lẹ ti mú ìmọ̀ tẹ́ mú yìí, ẹ wá fẹ́ fi gbé ilẹ̀ Saudi lárugẹ, ẹ wà ká wọn mọ̀sùrà mọ̀sùrù kàbírà Kàbírù làtìfá làtìfù ẹ kó wájú, ẹ yà máa fi ìwòsàn ìbílẹ̀ dá wọn lẹ́kọ̀ọ́ tán sì rí ní làáfà. Ìwòsàn táyìn ń sọ yìí, oníṣègùn ayé abaláwo lẹ́kọ̀ọ́ máa ń sọ, kèé sẹnu ẹ̀yìn àáfà ẹ̀yìn ń bá wọn. Bí àwọn àáfà mọ́rò pé bí àmì ìsìn láyé mọ́ ni kò yé mi. Ìmí tó sọ̀rọ̀ ẹ̀yin tó pìlẹ̀ tó náà sọ fún yín kí n tó fún un náà lè sí. Mo ìfẹ́ kí prógámù kó máa pọ̀ jù, mo fi bá mo fẹ́ máa kolóńbèjì. Tí àwọn àáfà ti pọ̀ láì nísìn, àníkọ́ everybody ó dúró sáyà rẹ̀ ni. Bí ká mọ́ cross party ara wa, wọ́n ti wá ń cross wa. Ẹ bá cross wa yìí mọ̀ fún kò ẹ mọ̀ gbogbo ẹ̀yà àáfà lẹ mọ̀ pé mi nìṣòro yín, ìṣòro mo jẹ́ fún yín, torí pé mi ò mọ̀ tú àṣírí lọ́tẹ̀ ń pa fáwọn èèyàn. Á làjú tó ń jọ kan, èmi ìṣòro yín, ẹ bá ti nàdí wáyé ń wà ń kú ni ẹtún gbà fa ilé náà.
Ẹ̀mí bá ti pàdé ọlọ́pàá, ṣé òsọ ọlọ́pàá ń bíṣá kọ́ wọn àti pé kílẹ̀ tí ń forúkọ ẹ̀ tán bá ti dá mi dúró, wọ́n ní kinní kan, àyà kan ń bẹ nínú Sóràtù Yásìn, wọ́n ní ọkọ obìnrin lè fi gba owó lọ́wọ́ ọkọ ẹ̀ pàápàá, àmọ́ Ọlọ́run ní jẹ́ wọ́n gbọ́. Tọ́lọ́pàá bá ti dá mi dúró, ọkàn mi balẹ̀ pé dúró àbá ẹni èégbọ̀n gbọ́dọ̀ nǹkan ni máa wí nínú Sóràtù Yásìn. Ẹ́ ókè, wọ́n ní má sọ gbọ́dọ̀ nǹkan máa rí nínú Sóràtù Yásìn. Yẹn pé tí àdánwò bá ti dé bá mùsùlùmí, má kọ́kọ́ bẹ̀rù, sọ pé èèyàn kan ló ń bá ágímù ni ó wá kú bolo fẹ́ gbà. Inni amantum bi rabbikum fasma'un. Ọba tó gbàgbọ́ ló ṣẹ̀dá mi, ló ṣẹ̀dá mi, tèmi ni kó gbọ́, yóò gbọ́ tí yàn bí aláyẹ̀dá. Inni amantum bi rabbikum fasma'un.
Múlẹ́rú ti mú múlẹ́rú ti gbélé ìwá, ó ní tọ́wọ́ kan wá ti dóun dúró, ó lóun ò ní gbọ́n, ó ní gbólóhùn kan lòun ò múnú súrátì Yásìn. Yásìn lògùn ọlọ́pàá àwọn ọ̀daràn sẹ́yìn kó dànù àyín fún yìí bí a ti ń wọ́ ọ̀daràn sẹ́ẹ̀rì ẹ̀wà máa wọn mùsùlùmí lákàràgìjì ọ̀daràn ni wọ́n. Bí ìlú bá rí bó ṣe yẹ kó rí tìlú ọ̀dàrú táàtò bó ṣe yẹ ká tó tí ó wọ̀ ǹjẹ́ ọlọ́pàá gbúdọ̀ dáyàn dúró tó jẹ́ nǹkan tí ò dáa ni. Ọlọ́pàá máa ṣe stop and search tí wọ́n ó dọ́dún, tí wọ́n ò bùtù ẹ̀, tí wọ́n ò kí tó sì ní mọ́ lọ. Ọlọ́pàá wá dọ́dún, kí ló ń ṣe pẹ̀lú súrátù Yàsín tó wá gbólóhùn kan?
Tọ́lọ́pàá yìí sẹ́lú èbó wọn ti kó wa ni sọ́wọ́n UK àbọ̀mọ US káwọn pé torí pé jẹ́ kẹ̀sí rẹ̀ wọ́n á sọ pé gbọ́dọ̀ kan sí láti Yàsín ló fi bàtọ́ ọlọ́pàá jẹ́, àbí kí ni tí wọ́n fi gbọ́dọ̀ kan sí láti Yàsín? Ǹjẹ́ kọ́lọ́pọ̀ dáyà dúró só jẹ́ nǹkan tí ò dá ni? Sẹ́lú òyìnbó tọ́lọ́pàá ìdá wọn dúró ni? Bọ́lá kan bá ti dá lójú olùwé náà lọ́mọ ìwá sójú àti Yàsín kì torí pé ọ̀daràn nìyín, òun jà ìdí àgàn nìyín. Ẹ mọ tẹ ẹ ní ẹgbàwé ọkọ̀, ẹ gbàwé ọkọ̀, ẹ gbọ́ driving license ẹ ní gbogbo seatbelt ẹ ní ńgbẹ̀ tẹ́ ẹ̀kọ́ gidi gùn kí ni kọ́sọ̀ ojú ọ̀nà tí ló ṣe tí ó béèrè ẹ ní. Ayẹkẹ́ tọ́lọ́kọ̀ bá dá mi dúró ẹni bá fa kan ọkàn mi ó balẹ̀ dúró ní nǹkan sùúrà Yàsín. Ṣé gbà tó lọ́pàá dọ̀dọ̀ ṣé sùúrà Yàsín? Ẹ̀mí oúnjẹ náà ní mímí ní ìtẹ̀fẹ́ lẹ́yìn rárá ní búrúgàmù yìí tó ń dùn mí tọ́wọ́ wá bóyá ọdún ṣé sùúrà Yàsín lọ́pàá béèrè ni ẹ nígbà tó lọ́pàá dọ̀dọ̀ nìṣẹ́ ya hello stop ya all your driving license ya open your boot. Kí ló fa súyà Yàsín tó bó ṣe súyà Yàsín lọ́wọ́ rẹ̀? Wọ́n sì mọ̀ sọ bẹ́ẹ̀ ni pé bí àyè pé orí yìí ò pé sí láyé Muhammadu sọ́kọ̀ wà ní. Súrátì Yàsín mélòó ni Muhammadu fi jà? Muhammadu súrátì Yàsín mélòó fi jà nígbà tí ń jagun? Tẹ́kù súrátì Yàsín wá ń kà. Tẹ́kù súrátì Yàsín tiẹ̀ lágbára tòótọ́. Nígbà Muhammadu tó káwọn ọmọ ogun ẹ̀yìn, Abubakar, Amusatu tó kó ogun ẹ̀yìn tí wọ́n ń jagun, ojú ogun ti Pamza. Ẹ̀mẹ̀mọ tí ó pa lẹ́yìn Muhammadu lójú ogun. Súrátì Yàsín òṣèlú kó mọ̀ pọ̀ wọn kan lẹ́yìn ànàbí. Tẹ́kù súrátì Yàsín ni wọ́n á fi bí o fẹ́ fi pọlọ́pàá ni o, bí o fẹ́ fi kó yìí jẹ́ tó fẹ́ fi súrátì Yàsín pé síwájú ọlọ́pàá nígbà tó o níbi ọkọ̀ driving license ò ní ìwé ọkọ̀ gan kò sáàdì kò pé o bá wá súrátì Yàsín. Ṣé báyìí ṣe lókà tẹ̀ tiẹ̀ kàwé bẹ́ẹ̀ tiẹ̀ jáde ẹ̀ játa ojú yóò ríta bẹ́ẹ̀ lọ kojú ogun èèyàn ríta láìsọ lè láìsè jáde jalè ẹni tó bá ti lẹ́rù ẹbọ ní wọ́n pé kọ́lọ́pù mọ́ stop òun tó bá lẹ́rù ẹbọ tó lẹ́rù tó lẹ́bọ lẹ́rù gẹ́gẹ́ bí àwọn àbá ti mọ́ sọ pé ẹ tí wàá sí lẹ́bọ lẹ́rù tí ò ní nǹkan tí ọlọ́pàá ọmọ fún lẹ́rù kí ni láti mọ búrọ́ ọlọ́pàá àdọ́dọ́ wa kàṣọ àti Yàsín ọlọ́pàá tó lè lọ́dún tó lè bá sọ̀rọ̀ túbọ̀ níbi kan pé nǹkan báyìí nǹkan báyìí kí wọ́n lé oníkan báyìí oníkan báyìí wọ́n ṣe àdìpẹ́ tí láti Yàsín ọ̀rọ̀ ẹnu ya lásán gbólóhùn Yorùbá lásán tó kàn sọ fún ọlọ́pàá pé kí lẹ sọ kí lẹ wí tẹ́sí rí ọlọ́mọlúwàbí gan ó tó ó wúlò ju láti Yàsín tó ẹ̀ Mẹ́ka fọlọ́pàá lọ. Ṣé tí wàá ṣe àti wàá sọlọ́pàá di wèrè ni àbí yóò sọpá di gbòòrùgì àbí yóò kọ́ àbí yóò gbàmí lọ́wọ́ ọlọ́pàá àbí yóò sọ ọlọ́pàá dọ́dẹ̀ sọ tí wàá Yàsín fẹ́ fọlọ́pàá fún mi. Kí ẹ tẹ́ rí báyìí irú ayé ìwòlẹ̀ yìí wáyé ẹ̀ka wáyé bẹ́ẹ̀ lóko ogun àbí kí Súrátì Yàsín fẹ́ fọlọ́pàá ṣé yóò sọ di dìdìrín ni àbí yóò sọ di gbòlúgì àbí yóò mú bírẹ̀ ẹ̀ lọ òfin ní bèrè nǹkan mọ́ sọ fẹ́ Súrátì Yàsín fẹ́ fọlọ́pàá iṣẹ́ Súrátì Yàsín níwájú ọlọ́pàá sọ.
Tọ́mọ rẹ̀ bá jọ́lọ́pàá Súrátù Yàsín yóò mọ̀ ká.
Wọ́n á kẹ́ akọ́ ọmọ ẹ̀ náà ọlọ́pàá ni yóò kàn ní Súrátì Yàsín yóò sọ bẹ́ẹ̀ di dìdìrín àbí iṣẹ́ kí Súrátì Yàsín ẹsẹ̀ níwájú ọlọ́pàá. Ṣé ọlọ́pàá jẹ́ kọ́lọ́pàá dáyàn dúró ṣé tí yóò dáa ni? Kọ́lọ́pàá yẹn lọ nísìnyí ọlọ́pàá dáyàn dúró ṣé tí yóò dáa ni? Tẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ajọ́ ọlọ́pàá ó sì Súrátù Yàsín tẹ́kọ̀ọ́ Súrátù Yàsín yẹn lágbára òótọ́ tó mú sọ ọlọ́pàá yẹn dẹ̀rẹ̀ ó kẹ̀ fún gbogbo àwọn tí ń lọ pé táyà ọlọ́pàá mọ́ ká Súrátù Yàsín fún yóò mọ̀ dọ̀dẹ̀ ọmọ ìwájú ọlọ́pàá ọmọ yẹn náà wà ní ká Súrátù Yàsín fún Súrátù Yàsín tí ò gba Muhammadu lọ́wọ́ mọ́jèlé. Irú iṣẹ́ ẹ mọ́ síbi ẹni pé ẹ ní sẹ́ ìyanu wọn kan gbogbo sí ìyanu tẹ̀yìn àfáà ní ewé àtegbò ni. Kí ló fẹ́ ní kí n kà kò sí ìlú kìnìkan ní àbí kúlíkúlí kúlíkúlí àbí sàjà àbí tàbàtì àdà ya kò sọ tó fẹ́ ní kí n kà tí ó kà sí sí àdókẹ́ fún mi ní ìsìn ní ìsìn ní ìsìn. Sọ pé mo challenge àbàbá yín kan rí kíní kan ajá ń gún wa mo ti challenge ẹ̀ rí pé kó wá ṣe májíìkì tí kúlí Kùránì lè ṣe kí ló wá ṣe májíìkì tí ìṣẹ̀ṣe lè ṣe kájí wá pa kájí wá piná ọ ṣùgbọ́n tí wọ́n ní pé kó wá síwájú àwọn èèyàn ẹ nínú súrátù níyàsì nínú súrátù kí ló kọ àbáyé búlálà nínú súrátù Ibrahima nínú súrátù gbogbo orúkọ ló wà nínú súrátù Mẹ́ríàmù súrátù Yìísà gan wà súrátù Yusufu gbogbo súrátù Àmsátù gbogbo súrátù wà ń bẹ ẹ ànábì ṣe báyìí ó bá ní ṣe báyìí gbogbo mìíràn nù yín ẹnu rẹ ti máa sọ.
Tó gbogbo súrátù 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 tẹ́ ẹ̀ ń dákọ tẹ́ ẹ̀ fi sorúkọ èèyàn yìí, inú mi wá dùn pé ìkànnì yín náà, bàbá Yorùbá level, Islamic level, irọ́ lásán, òun náà tún ṣe wá ṣàfihàn àwọn náà. Gbogbo náà ló ti gbọ́ fídíò wa, àwọn akẹ́wọ̀ àwọn adáyín lẹ́kọ̀ọ́ ni kẹ́lẹ́ mọ̀ rí pàkéjì ọ̀tọ̀ tó pa fún àwọn èèyàn jọ mi. Ó náà padà sọ pé Aláwù gangan kọ́ ni Ọlọ́run àwọn. Ó láláwù gangan, ó ní kí wọ́n tó dé, kí wọ́n tó gbé Mọ̀mọ́dé, kí Mọ̀mọ́dé tó dé, làwọn tí ń jẹ́ Aláwù, làwọn tí ń jẹ́ Ibrahim, làwọn tí ń jẹ́ Sulaimon, làwọn tí ń jẹ́ gbá, làwọn tí ń jẹ́ wo.
Bẹ̀rù Allah.
Allahu kì í ṣe lóga Islam, Islam kọ́ ló gbé dé. Ọlọ́run ọba Allah nínú èdè Lárúbáwá kánẹ́bí tó dé, Allahu jẹ́ Allahu ẹ̀. Àbánẹ́bí ló sọ bàbá rẹ̀ ní Abdullahi.
Ní táwọn náà ti ń sọ tipẹ́tipẹ́ tipẹ́ nu fúnra yín lẹ́ẹ̀mọ̀ jára yín. Inú mi dùn pé Yorùbá Islamic level, irọ́ lásán, bàbá irọ́ lásán náà tún sọ̀rọ̀. Bàbá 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 aláìràn wọn pè, àtàláìràn mú pè, bàbá rámúrámú tí mo ti jápọ̀ mẹ́nu tó ti jápọ̀ mọ́ fún mo náà tún padà ṣe àpẹẹrẹ àtàfihàn tá a wá sọ. Inú mi dùn pé àbáyẹn náà ó náà ṣàpẹẹrẹ. Gbogbo ilẹ̀ tí ń gbọ́ fídíò wa ń kọ̀rọ̀, ẹ lọ́ mọ́ yọ gbọ́, ẹ mọ́ lọ́ yọ gbọ́, tí a ti ń gbọ́ ẹ mọ́ ṣàtúnṣe. Ṣùgbọ́n bí a ṣe ń ṣàtúnṣe náà ní ọmọ jẹ́ ká mọ̀ pé ní tẹ́ gbé dání irọ́ ni. Ṣé ó tipẹ́tipẹ́ láti sọ wípé àti Ibrahim àti Sule àti Kabiru, gbogbo tẹ́ bá rí ẹ pé nínú Kùránì, orúkọ tí wọ́n ti ń jẹ́ kí Muhammadu tó dé ni. Bàbá ọlásán náà ó náà sì ṣàpẹẹrẹ rẹ̀, ó ṣàfihàn rẹ̀, inú mi sì dùn.
Tí yàrá yẹn ìní àmọ́tún ìrọ̀bíkún fà. Tẹ́mi bá ti
Ṣé gbọ́, ó ní gbólóhùn tó wà ní Súrátì Yàsín ní pé òun sọ pé kò sọ kò rí pé Sáúdí ní Lárúbáwá mọ́. Ó ní wọ́n sọ pé ọba tó gbàgbọ́ ni mo gbàgbọ́, tákì bẹ́ẹ̀ ni tèmi ni kò gbọ́. Dẹ̀ndẹ̀rìn ọlọ́pọlọ lílọ ara zombi.
Ó ti lẹ́rù òfin.
Ó ti lẹ́rù òfin, òye ti gbégbó, ó ti gbé pàwùdà ẹranko. Ọba tó gbàgbọ́ ni mo gbàgbọ́, tèmi ló gbọ́. Wèrè sọba tí wọ́n gbàgbọ́ lẹ́mi gbàgbọ́, apẹ́gbẹ́ mi mo ti wà ní iṣẹ́ ọlọ́pàá. Ṣé aláwọ̀ tí wọ́n gbàgbọ́ lẹ́mi gbàgbọ́? Ó àwọn ká tó wọ mi tí mo máa wà ní ọgbà tó wà ní bẹ̀rẹ̀ kéwú, mo gbọ́dọ̀ sọ̀fọ́ ti sí ọ. Torí ìwọ̀n pé kí ló ń sọ? Akéwì ọba tó gbàgbọ́ ni mo gbàgbọ́ sí mi àti ẹjọ́ àjọ gba ẹnìkan náà gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé kẹ́ ẹ gbàfẹ́ sí yín ní òmìnir wọ àlùjọ náà, tẹ́ ẹ gbàgbọ́ pé kẹ́ ẹ pààyàn ní òmìnir wọ àlùjọ náà nínú Quran chapter 47 verse 4 sọ́tún Muhammed, ẹ pa àwọn ẹ̀bẹ̀ wọn lórí. Ìwé tí wọ́n fẹ́ kà fún wáyé nu, wọ́n tó gbàgbọ́ pé kẹ́ ẹ pààyàn ló sì mú ọ ṣẹ̀sìn. Ṣe ntí wàá gbàgbọ́ lèmi gbàgbọ́, èmi sì gbàgbọ́ pé Allah kọ́ lÓlódùmarè. Ṣé tó gbàgbọ́ mo gbàgbọ́? Ṣé o pé gbogbo ẹlẹ́kẹ̀ẹ́ létí wọn ni ó rò pé bóyá sọ̀rọ̀ ni? Ṣùgbọ́n ṣé n tọ́lọ́pàá béèrè lọ́wọ́ rẹ̀ náà ló tún ń dà o? Sọlọ́pàá tó dọ̀ọ́dún sówó àbọ̀ ọjà ni àbúwá pọ̀ bí àfáàná sì ti yahoo tọ́lọ́pàá mú tẹ́fẹ́ bíráìbù torí kò yé mi. Bàbá tó gbàgbọ́ wà mọ́ kí lẹ̀ wà mọ́ wà mọ́ mùsùlùmí àwọn tí tẹ́yìn kò ṣe rí tó bá dùn nìyẹn, ní tí sọ yìí kò ṣe rí, kò practicalize ẹ̀ rí, kò ṣe rí, kò practicalize ẹ̀ rí. Tèmi lọ́gbọ́ tá a sọ fún tó a pé wà mọ́ tó ká pé kí wèrè tó fẹ́ kàtàn wọ́n á sọ pọ́lọ́pàá yá ya wèrè tí ẹni ògbó yóò sì ya wèrè lọ. Mùsùlùmí àti irọ́ 5 and 6. Ẹ káàbọ̀, bí bá ti ń pa ní mọ̀ já yín. Mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa, ojú yóò ní fọ́, etí yóò ní di. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ ẹ̀bọ̀ yìí ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá Olólùfẹ́ tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.